Ìfihàn orí 21. Mo sì rí ọ̀run titun kan àti ayé titun kan, nítorí pé ọ̀run ti ìṣáájú àti ayé ìṣáájú ti kọjá lọ, òkun kò sì sí mọ́. Mo sì rí ìlú mímọ́ nì, Jerúsálẹ́mù titun ń ti ọ̀run sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá, tí a múra sílẹ̀ bí ìyàwó tí a ṣe lọ́ṣọ̀ọ́ fún ọkọ rẹ̀. Mo sì gbọ́ ohùn ńlá kan láti orí ìtẹ́ nì wá wí pé, Kíyèsi i, àgọ́ Ọlọ́run wà pẹ̀lú àwọn ènìyàn, òun ó sì máa bá wọn gbé, wọn ó sì máa jẹ́ ènìyàn rẹ̀, àti Ọlọ́run tìkálára rẹ̀ yóò wà pẹ̀lú wọn, yóò sì máa jẹ́ Ọlọ́run wọn. Ọlọ́run yóò sì nu omijé gbogbo nù kúrò lí ojú wọn, kì yóò sì sí ikú mọ́, tàbí ọ̀fọ̀, tàbí ẹkún, bẹ́ẹ̀ ni kì yóò sí ìrora mọ́, nítorí pé ohun àtijọ́ ti kọjá lọ. Ẹni tí ó jókòó lórí ìtẹ́ nì sì wí pé, Kíyèsi i, mo sọ ohun gbogbo di ọ̀tun. Ó sì wí fún mi pé, Kọ̀wé rẹ̀, nítorí ọ̀rọ̀ wọ̀nyí òdodo àti òtítọ́ ni wọ́n. Ó sì wí fún mi pé, Ó parí. Èmi ni Alfa àti Omega, ìpilẹ̀ṣẹ̀ àti òpin. Èmi ó sì fi omi fún ẹni tí òǹgbẹ ń gbẹ láti orísun omi ìyè lọ́fẹ̀ẹ́. Ẹni tí ó bá ṣẹ́gun ni yóò jogún nǹkan wọ̀nyí, èmi ó sì máa jẹ́ Ọlọ́run rẹ̀, òun ó sì máa jẹ́ ọmọ mi. Ṣùgbọ́n àwọn ojo, àti aláìgbàgbọ́, àti ẹni ìríra, àti apànìyàn, àti àgbèrè, àti oṣó, àti abọ̀rìṣà, àti àwọn èké gbogbo ni yóò ní ipa tiwọn nínú adágún tí ń fi iná àti sulfuru jó, èyí tí í ṣe ikú kejì. Ọ̀kan nínú àwọn áńgẹ́lì méje nì tí wọ́n ní ìgò méje nì tí ó kún fún ìyọnu méje ìkẹyìn sì wá, ó sì bá mi sọ̀rọ̀ wí pé, Wá níhìn-ín, èmi ó sì fi ìyàwó aya Ọ̀dọ́-àgùntàn hàn ọ́. Ó sì mú mi lọ nínú ẹ̀mí sí òkè ńlá kan tí ó sì ga, ó sì fi ìlú nì hàn mí, Jerúsálẹ́mù mímọ́ tí ń ti ọ̀run sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá, tí ó ní ògo Ọlọ́run. Ìmọ́lẹ̀ rẹ̀ sì dàbí òkúta iyebíye gidigidi, àní bí òkúta jasperi, ó mọ́ bí kírísítálì. Ó sì ní odi ńlá àti gíga, ó sì ní ẹnubodè 12, àti ní àwọn ẹnubodè náà áńgẹ́lì 12, àti orúkọ tí a kọ sára wọn, tí í ṣe orúkọ àwọn ẹ̀yà 12 ti àwọn ọmọ Ísírẹ́lì. Ní ìhà ìlà oòrùn ẹnubodè mẹ́ta, ní ìhà àríwá ẹnubodè mẹ́ta, ní ìhà gúúsù ẹnubodè mẹ́ta, àti ní ìhà ìwọ̀ oòrùn ẹnubodè mẹ́ta. Odi ìlú náà sì ní ìpìlẹ̀ 12, àti lórí wọn orúkọ àwọn àpọ́stélì 12 ti Ọ̀dọ́-àgùntàn. Ẹni tí ó sì ń bá mi sọ̀rọ̀ ní ìféfé wúrà kan fún ìwọ̀n láti fi wọn ìlú náà àti àwọn ẹnubodè rẹ̀ àti odi rẹ̀. Ìlú náà sì lélẹ̀ ní ìbú 4 lí ọgbọọgba, gígùn rẹ̀ àti ìbú rẹ̀ sì dọ́gba. Ó sì fi ìféfé nì wọn ìlú náà, ó jẹ́ 600 òsùwọ̀n fúlọ́ńgì, gígùn rẹ̀ àti ìbú rẹ̀ àti gíga rẹ̀ sì dọ́gba. Ó sì wọn odi rẹ̀, ó jẹ́ 140 ìgbọ̀nwọ́ lé mẹ́rin, gẹ́gẹ́ bí òsùwọ̀n ènìyàn. Èyí ni ti áńgẹ́lì náà. Ohun tí a fi mọ odi náà ní jasperi, ìlú náà sì jẹ́ kìkì wúrà, ó dàbí dígí tí ó mọ́ kedere. A fi onírúurú òkúta iyebíye ṣe ìpìlẹ̀ ògiri ìlú náà lọ́ṣọ̀ọ́. Ìpìlẹ̀ ìkíní jẹ́ jasperi, èkejì safiru, ẹ̀kẹta kalkedoni, ẹ̀kẹrin smaragdu, ẹ̀karùn-ún sardoniki, ẹ̀kẹfà sardiu, èkeje Kírísólítì, ẹ̀kẹjọ bẹ́rílì, ẹ̀kẹsànán tópásì, ẹ̀kẹwàá kírísóprásù, ẹ̀kọkànlá híákíńtì, èkejìlá amétísítì. Ẹnubodè 12 jẹ́ pẹ́ẹ̀lì 12, olúkúlùkù ẹnubodè jẹ́ pẹ́ẹ̀lì kan. Ọ̀nà ìgboro ìlú náà sì jẹ́ kìkì wúrà, ó dàbí dígí dídán. Èmi kò sì rí tẹ́ḿpìlì nínú rẹ̀, nítorí pé Olúwa Ọlọ́run Olódùmarè ni tẹ́ḿpìlì rẹ̀ àti Ọ̀dọ́-àgùntàn. Ìlú náà kò sì ní ìwà oòrùn tàbí òṣùpá láti máa tan ìmọ́lẹ̀ sí i, nítorí pé ògo Ọlọ́run li ó ń tan ìmọ́lẹ̀ sí i, Ọ̀dọ́-àgùntàn sì ni fìtílà rẹ̀. Àwọn orílẹ̀-èdè yóò sì máa rìn nípa ìmọ́lẹ̀ rẹ̀, àwọn ọba ayé sì mú ògo wọn wá sínú rẹ̀. A kì yóò sì sé àwọn ẹnubodè rẹ̀ rárá lí ọ̀sán, nítorí kì yóò sí òru níbẹ̀. Wọn ó sì máa mú ògo àti ọlá àwọn orílẹ̀-èdè wá sínú rẹ̀. Ohun aláìmọ́ kan kì yóò sì wọ inú rẹ̀ rárá, tàbí ohun tí ń ṣiṣẹ́ ìríra àti èké, bí kò ṣe àwọn tí a kọ sínú ìwé ìyè Ọ̀dọ́-àgùntàn.